Ibùgbé la ibùgbé ibùgbé wàlá sádàlá haleka alasada ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka la mọ́tàlì làjà láfíríkà ibùgbé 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 mọ́tàlì ibo ni ibùgbé wa ṣé bí à ń forí sí ajá lómìnira kákàlì. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa ṣé kì í ṣe kó tẹ́rí Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé
Alẹ́ ká.
Ebi ń pẹ̀jọ́ àwọn yàn àtàwọn àtẹ̀jọ́ ẹ̀ràn jíjẹ ní fọlọ́dẹ. Onílé tí o bá fura, ogun ní ọgbẹ́ lọ, ogun ní ọgbẹ́ lọ. Ibùgbé, ibùgbé, ìjàpá ò ṣe é kó ní mọ́lù. Kò níyànjú má dàpọ̀ sí ọ̀la ní mo wọ̀, ọ̀la ní mo wọ̀. Gbẹlẹ́kọ̀ má dàpọ̀ sí ọ̀la ní mo wọ̀. Ìró lọ́wọ́ rẹ̀ lọ́jà, báwo lọmọ rán ṣe dégbà? Yanni ní àwàsá, wọ́n fi kúrò lọ. Ìwọ ló ní mí, ìwọ ló mọ̀ mí, ìwọ ló dá mi, ìwọ ló mọ̀ mí. Má jẹ́ káyé rí mi tán, má jẹ́ káyé rí mi sá. Kó wá mi wá, ire ni mo bẹ̀bẹ̀ o. Ohun tí màá jẹ ni mo wá kiri, má jẹ́ ń pàdé ohun tó máa jẹ mí. Ibùgbé, ibùgbé. Àwítẹ́lẹ̀ kò ń parọ́, kò ń parọ́. Ìmọ̀ ara ẹni nígbẹ́ni lékè ọgbọ́n. Àwítẹ́lẹ̀ kò ń parọ́, kò ń parọ́. Ìmọ̀ ara ẹni nígbẹ́ni lékè. Ó jọ gàdé kò jọ gàdé. Ó fẹsẹ̀ méjèèjì tìró. Ẹni tá ní kò ṣe tó tó lóun ò lè ṣe tó tó tó. Ta ló bá lọ bọ́bọ̀? Ta ló bá lọ bọ́bọ̀? Ìṣẹ́ríkẹ́ yẹn máa yẹ kí ẹ fọ́ yìí, sáyé ẹ fọ́ yìí, alẹ́ ẹ fọ́ yìí, alẹ́ ẹ fọ́ yìí, ọjọ́ yìí. Sẹ́ńpẹ́ sáyé, sẹ́ńpẹ́ káyé, sáwù. Ibùgbé.
Ibùgbé, ibùgbé, ibùgbé. Ibùgbé, ibùgbé, ibùgbé ọ̀. Mátàlì. Ibùgbé. Ibo ni ibùgbé wa ṣé bí à ń forí sí ajá lómìnira kákàlì. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa ṣé kì í ṣe kó tẹ́rí òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé òrí kó tẹ́rí.
Èmi eégún abìwà pẹ̀lẹ́. Mo tutù lójú lóòótọ́, àmọ́ mo gbóná jọin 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 nínú. Ẹni bá kọlù mí, ó kọlù wàhálà, ó kọlù jọ̀gbọ̀n. Pàápàá jùlọ, ẹni bá bá èmi fi àyà lu àyà, onítọ̀hún kọlù ọ̀ràn, ó gbé, ó dáràn.
Èmi Ọ̀jájá, Ọ̀jájá ni mí tí ń já wọn láyà. Èmi ọmọ ikú orí àkọ́kọ́ tẹ̀tẹ̀ lọ́dẹ̀, ó jẹ́ fún akọni ìyanjú lórí ọmọ àgbà tí yá wọn. Ọ̀jájá òkúta ni mí, òkúta ni mí.
Ẹnikẹ́ni tó bá gbà mí láyè nínú ayé rẹ̀ kò tún jẹ́ èèyàn mọ́ láíláí, kò tún ṣoríire mọ́ láyé. Èmi ni Olúgbògi Àjànàlúfẹ̀, ọkùnrin rárá tí wọ́n bí omi, ọkùnrin àjàntìrẹrẹ tí wọ́n tó lùfẹ̀lẹ̀ pálọ́ní balẹ̀kùn nígbà tẹ́gùn sọ́kùn pọ̀n wọ̀ láṣẹ lẹ́nu ifá ló dọ̀lọ́ kí n láṣẹ lẹ́nu èyí tí mo wí yìí kárọ̀ lọ́mọ.
Bolúbọ́lá kira ẹ̀, kárẹ́sì kira ẹ̀, tọwọ́rọ́ fúnra ká kira ẹ̀. Èmi ìgbàgbé, wọ́n wá yá yìí, èmi náà kú o. Mo dún, mo pariwo. Torí pé kúlì kì í sáró. Ikú a máa jẹ tiẹ̀, tẹ́rù a máa jẹ tiẹ̀ kú. Gbídágìrì bàkàbà ní bọ̀gìrì, ìdágìrì wọ́n pè. Kòtòkìlì òkè ògbọ́dọ̀ mú ní lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ yẹn bá kẹsẹ̀ bọ́ra. Ẹni kọ́lùwà rẹ̀ ọ́ fẹ̀sọ̀ sí. Bọ́ bá kọ̀ tí ó fẹ̀sọ̀ sí fún amúlùwà rẹ̀ sọ.
Gẹ́gẹ́ bí ẹ̀yin kan ṣe mọ̀ wípé kò sí ọkùnrin tí ó máa fi ojú kàn mí tí ò ní ìwú kó bá mi lájọṣepọ̀, ṣùgbọ́n ọjọ́ tí ó bá gbìyànjú láti fi agídí bá mi ní àjọṣepọ̀, ó ti bá kún mulẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀, àfẹ́ni tó bá kùn mí nínú mi láti fún ṣe lóko. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé olójú kòkòrò làwọn.
Ojú kòkòrò yẹn gan ló máa ń tì wọ́n wọnú kòtò. Òun ló máa ń fún èmi ìkà tíṣẹ́ mi máa fi rọrùn láti hùwà ìkà fún wọn. Mi ní fún wọn láyè láti ṣe oore fúnra wọn débi pé wọ́n á ràn wọn lọ́wọ́ kí èèkà lè gba ìjọba ayé wọn. Ó má di ìpàdé méjì tí bìlísì àti ikú tí wọ́n sí ìpàdé. Kí ló ṣẹlẹ̀?
Ikú ránṣẹ́, ó ní àwọn tó ń fẹ́ mú kúrò lọ́nà ní oṣù, ó ní wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ, wọ́n pọ̀ lọ bìbà. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà lọ́rùn ìrísí. Iṣẹ́ yóò ṣe iṣẹ́ tó lè yanjú kíákíá àti kákún lọ́wọ́ ṣiṣẹ́. Torí pé ọyẹ́ mú ọyẹ́ òṣèlú ìrì ìsẹ̀ ìrì òṣèlú lókè. Akọ àparò ló gbé lórí lọ́lọ́lọ́ lórí lọ́dún ọlọ́sìn ajéwèwò ìjọ tí ọlọ́rẹ̀ gbalẹ̀ bàbá rẹ̀. Ó nílẹ̀ bàbá mi, ó ní lọ́dún, ó ní màá gbà ẹ́ màá sáàgùn.
Àmọ́ àwọn tó pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run, gálígálí wọn ti ń pọ̀ jù lẹ́nujọ́ mẹ́ta yìí.
Mo níṣẹ́ tí wọ́n ni wọ́n ṣe, àmọ́ èyí tó bá dẹ̀ra lẹ̀ nínú wọn, funfun làwa ó fún gbẹ. Àní funfun làwa ó fún gbẹ torí pé aṣọ funfun ti pọ́jọ́ lọ́jọ́ ní funfun làwa funfun ọ̀kẹ́rẹ́ gbẹgbẹ tí mẹ́wàá tọ̀run bọ̀. Ṣàngó ló lérí, òrìṣà òkú lérí, Ṣàngó ti mú lọ́tọ̀ bọ̀.
Ibùgbé la ibùgbé ibùgbé wàlá sádàlá haleka alasada ibùgbé adúniyé ibùgbé rọ́bì balẹ̀ka la mọ́nàlì.
Èmi ní kú, ikú ni mí. Lékílé tí mo bá wọ̀, ariwo gbé, ẹkún, ìpáyín kékeré, a sì máa sunkún nínú ilé náà. Ọjọ́ kíjọ́ tó mi ènìyàn bá fojú kàn mí, ọjọ́ náà nínú ọmọ bẹ́ẹ̀ dòkú. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ mi ti rìn lórí ẹni tó nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ mi ti rìn lórí ẹni tó nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ yìí, ó yẹ gbọ́.
Ẹ rà sá o, ẹ rà sá o. Lo bákan lèmi o, ọ̀gá mi, ọbẹ̀ rí ẹ̀jẹ̀ ní Ọ̀yọ́, ọ̀gá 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 mi, àbúrò ló ń jẹ.
Ṣílẹ̀kùn náà. Ẹ ṣí gate, à ń jáde ni.
Ọ̀gá mi, ojú ò ní tì í.
A ní kẹ́yìn máa pè mí lọ́gàá yín mọ́. Èmi kò mú gbà yín síṣẹ́ o. Ṣé mi ní dáàdì ni?
Ẹ wá gbà mí. Bí ìbá pè lọ́gàá ta ni ìbá tó pè lọ́gàá? Ẹ mọ̀ ní ríra yín kù láyé. Ẹ̀yin ọmọ gbọ́dọ̀ àwọn Yorùbá mọ̀ sọ pé ewúrẹ́ ní ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni bàtà ẹsẹ̀ ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni ká tó wá sọmọ bíbí inú ọ̀gá. Ọ̀gá lèmi ọmọ pè, ọ̀gá lèmi mọ̀ pé ẹ̀ dàbí pa ọ̀gá lẹ́yìn. Ẹ ọ̀gá, ká mọ́ fọ̀rọ̀ ẹlẹ́sẹ̀, mo mọ̀ pé ń jáde lọ ni àbí? Ẹ dàgbọ́ tẹ́ bá ti ń bọ̀, ẹ ṣe bá mi ya Italy.
Ẹ
Italy.
Kí ló pé? Italy.
Kí n tí.
Ó ṣe sọ pé France. Italy.
Ẹ wò ó jẹ tí wọ́n tà ní Italy ní ẹbí mi rà bọ̀.
Àtòrí.
Ẹ kẹ́kẹ́ kọ́ kàn tiẹ̀ gbádùn ayé mi. Italy.
Ẹ má wọrí ẹ sílẹ̀.
Kí ló wí?
Mo ní bẹ́ẹ̀ ni ti ń rí.
Ẹ Italy ni o bá rán létí o. Ọ̀pọ̀ gà lè gbàgbé o.
France ńkọ́?
Ẹ bàbá ara French bọ̀ yìí. Bóyá àwọn ọmọ tí mo wí. Don't forget my appointment. Don't forget my appointment. Don't forget my appointment. Gbogbo ara lè jọ̀gà. Tẹnu kólóńbó tẹnu kólóńbó. Gbogbo ìjọ̀gá ni. Ẹ má ra mọ́ o.
Kọ̀kọ́ tó ń sọ yé mi.
Ọ̀rọ̀ contract side engineer Gbéjẹ́ ló fi sí o. Decision àwọn board as of ìrọ̀lẹ́ àná, engineer Gbéjẹ́ ló favour o.
Àbí báwo? Kí ni nǹkan tó wà nínú proposal tuntun mi? Kí ni nǹkan tó wà nbẹ? Kí ni quotation rẹ̀ tó le tó yẹ tẹ́ pé wọ́n fi wá gbé fún?
Ẹ ṣe ẹ̀ tí ẹ wàá mọ nǹkan tó ń ṣe àwa. Ṣé ẹ mọ̀ pé tí contract bá bọ́ sọ́wọ́ tiyín, ìwọ̀nba supplies kéékèèké kan tẹ́ máa ń fún wa tá a fi ń rí dọ́gbọ́n tọ́jú ìyàwó àtàwọn ọmọ, òun ló ń jẹ́ káwa tiẹ̀ tún máa.
Àbí?
In fact, àwọn tó kù wọn ò gbà rárá, engineer Gbéjẹ́ náà fẹ́ tẹ̀lé o.
Wọn kankan ìwọ ilé ìsìn orí inú oríta ilẹ̀kùn ní ẹ báyìí sìn.
Bẹ́ẹ̀ni.
Kí ló rò pé mo lè ṣe tí kìíní yẹn máa fi sọ́dọ̀ tèmi?
Ìwọ bá wá suggest torí mo ti ń rò tẹ́lẹ̀ bọ̀ mi mọ bó ṣe máa rí lára yín. Ṣé rí, tẹ́ bá lè bá engineer Gbéjẹ́ sọ̀rọ̀, tẹ́ ẹ jọ negotiate bó jẹ́ lórí percentage bọ́n tó ti pé àwa jù ní kó jẹ́ pé ẹ̀yin lẹ máa gba gbogbo contract yẹn. Tẹ́ bá lè bá sọ, àìmọye contract tó ń wáyé tẹ́ máa ń forgo fún, tẹ́ máa ní kó lọ ṣe náà, eléyìí ó gbọ́dọ̀ filẹ̀ fún yín kẹ́ ṣe.
Mi ò ronú sí kan tó sọ ṣá. Àmọ́ tó dá ló mú wá tí máa ṣe máa gbégbèsè lórí ẹ̀ ní kíákíá, máa kàn sí tó tí bá bọ́ sọ́dọ̀ mi, ẹ̀yin náà mọ̀ mí, ẹ mọ̀ pé mi dá nǹkan jẹ.
Better, Èyí rárá rárá, àìmọye tó jẹ́ pé àwa gan fi ń díra wọn náà ni.
Gbẹjẹ gbẹjẹ gbẹjẹ.
Ah, babe, sori èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Sórí gbogbo styles tí mo mọ̀ pátápátá nílé ayé, òun ni máa ṣe lórí bẹ́ẹ̀dì.
Irọ́ ni o.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé èmi àtọ̀gá mi, ìyẹn ọkọ tiẹ̀, pé à ń travel and 4 days la fẹ́ lò. Sórí gbogbo 4 days yẹn tí mo fẹ́ fi mix ẹ̀, ibi báyìí mo gbọ́dọ̀ ṣe lé ní.
Èmi gan ready fún ẹ.
Wow!
Màá túraká fún ẹ. Màá bọ́rálẹ̀ fún ẹ.
Ó pọ̀.
Màá gbé mi rìn ju bó ṣe ń lọ. O bébè bébè, jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún ẹ. Àmọ́ 4 days tẹ́fẹ́ lò yẹn gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tí a máa bẹ̀rẹ̀ sí fóònù lẹ́yìn mú kiri. Pa bọ́dà dẹ̀ wà báyìí, a sì fẹ́ lo 8 days, a sì fẹ́ lo 10 days láàní rí yín pé kẹ́ ẹ dé bọ̀rọ̀ mọ́. Èmi ò dẹ̀ ní like ẹ̀.
Babe, ṣé nǹkan tó ń insinuate nísìnyí ni pé o máa miss ọkọ ẹ̀ ní ọ̀gá tèmi, àbí? O ti miss àti travel, o ti miss ẹ.
Wo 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 gógó ni mo fẹ́ miss.
Really?
Ń ṣe ọ̀gá yẹ́ ọmọ pé màá miss ẹ gan ni.
Èmi? Wow! That's my baby!
Màá miss ẹ, baby, màá miss ẹ now.
One more thing, babe. Sórí Daniel, ìyẹn ọmọ tiẹ̀. Mo rí mo ti suspect one or two things these days. Mo rí pé ó ti move closer sí mi gan ṣe ti tẹ́lẹ̀ lọ. Mo dá rò pé ṣé kàn ṣe bó ti ń suspect pé nǹkan kan fẹ́ máa ṣẹlẹ̀ láàrin màá tẹ̀.
Kí ló ń rò? Ọmọ mi kò ní time. Ọ̀n pé láti lè ó like ẹ̀. Ó dẹ̀ rò pé ya ẹjọ́ tó fẹ́ pé nǹkan tó máa fi jù ú lọ kò lè pọ̀ ló ṣe ń fẹ́ close mi pé kó lè máa bẹ́ẹ̀ ṣeré. Gbogbo yẹn má jẹ́ ká yẹ ẹja, ṣùgbọ́n ọmọ mi ni.
Ẹrú ti bẹ̀ mí ní ọmọ rò pé bóyá ó ti ń rí pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Kí ni?
Wàá kàn lọ domi gbóná lẹ́mi
Gbọ́ àlàyé.
Oya, oya, oya.
Ah, ọmọ eré gidi ni o.
Abẹ́ ti da sísì nínú ìbò ẹjọ́ tó yọ náà. Bá ń pin kò lè kàn yín. Nǹkan ilé.
Ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ayé tó.
Ẹ̀ka kọjá, ẹ̀ka kọjá.
Ok, no problem.
Àbùdá mi, Ọlọ́run ní jẹ́ bí láyọ̀ yín wà.
Ok.
Okolo ni mò ń wá. Mo ń bọ̀ ọ́ nine nine nine. Kò mú ó yá, ó yá, ẹ̀ka bá.
Ó yá.
Bí ẹ ṣe máa máa rákòrò bí aláfiṣe nìyẹn. Ẹ yé ṣòjòrò lórí burúkú.
Mo máa pa yín tẹ máa kú fínfín dànù dànù. Ẹ má gbà àti gbé bàbá rẹ̀ lé. Ó yá, ó yá, kẹ́ ń tá dànù. Kó sì dànù. Bó ṣe wà yìí, máa nà tí ta ayé yín máa bàjẹ́. Ah, sorry. Màá ṣá, màá ná yín fọjọ́ pé orí yín máa.
Dúnà Bọ́láńlé. Ṣé nítorí pé mi àti ẹ ti jọ ń play ludo sí ló fa àrífín? Àbí ló fa àrífín Bọ́láńlé torí pé àti jọ ń ta ludo pọ̀, mo ti ṣàgbàdo mọ́dì, mo ti di aláwàdà adìẹ. Àbí?
Bọ̀dá mi, ṣé yóò gbọ́dọ̀ bá yín ṣe? Èmi kọ́ mi ṣáà wà responsible for misfortune ayé yín. Mo ní èdè ìranjú ẹ̀ ń fọ́tọ̀ ìràn parí èdè ń pọ́n.
Mo ranjú.
Kí ṣé mi mo wà responsible fún misfortune ayé yín? Ṣé bí ayò láńtà mo kàn ní màá pa yín dànù páyé yín máa bàjẹ́ yín omi ìgbà yín máa bàjẹ́ náà. Ẹ pẹ́nu dé bọ̀dá mi, ludo là ń play.
Ah, Bọ́láńlé, yes, ó ti yé mi. Níwọ̀ Bọ́láńlé tó jẹ́ pé màá ní kó gbé òkúta dání kó káwọ́ sókè. Ìgbà míì mo lè ní kó gbé gòdà ní tó bá ti ṣe tí màá discipline yẹn. Ó wá di pé torí pé mo ń wò pé wọn náà ti di big girl bọ̀ díẹ̀ díẹ̀ sìn tí mo ti ń treat ẹ gẹ́gẹ́ bí wípé òkè o àti jọ ń tóra wa bọ̀ díẹ̀ díẹ̀ ló wá fakùn máa ṣe mi jábàjábà bá mi sọ̀rọ̀ tó mò ń bá ẹ ta lúdò àbí.
No, bọ̀dá mi, má bínú, ṣé ẹ ṣe history in school ní Dunamadibalemi 1 Saheed Yazan Namadibalemi 2? Torí ẹ̀ ń sọ history, ẹ wo bọ̀dá mi, ìtàn mà nìyẹn. Bọ́láńlé ti dọmọge mọ́ yín lọ́wọ́.
Ok, torí pé tí wàá dọmọge sìn, o gbọ́dọ̀ máa rí bọ̀dẹ̀ fin.
Mi rí yín fi à ń ṣeré, à ń tayò ní nà.
Ọkùnrin máa ti máa pẹ́ bó ṣe wà yìí o.
Ẹ máa gbọ́dọ̀.
Ló ń gún ẹ gọ́rọ̀gọ́rọ̀ yẹn o.
Kẹ́kọ̀ọ́ bá ti sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ máa sọ pé ọkùnrin dẹ̀ ti ń pè mélòó la fẹ́ kànú èèyàn àdípele wọ́n pọ̀ tán pé àwọn tó ju yín lọ bọ̀dá mi, torí pé àkànjọ jẹ́ family ni àwọn tó ju yín. Bọ̀dá mi, ẹ stop, egbin lẹ̀ ń wò yìí, egbin ni mí.
Bẹ́ẹ̀ni.
Ìràwọ̀ òwúrọ̀ mi ò ṣe èṣù ṣàbọ̀ tí ìràwọ̀ Morning dew.
Mo rí. Morning dew ìyẹn máa ń wọ̀ aago 12 ọ̀sán ní ìràwọ̀ yẹn máa ń wọ̀ èyí tó bá ìràwọ̀ òwúrọ̀. Ó gbọ́ ìràwọ̀ òwúrọ̀, so tó ń pera ẹni ìràwọ̀ òwúrọ̀ tí inú ẹ ń dùn, ọ̀dẹ̀ mo lọ́kùnrin á ti máa pè inú ẹ ń dùn àbí.
Ló yẹ kí inú yín máa dùn iná pé ìgbìn àbúrò yín ọ̀kìn kọ́ń báyìí lọ́ba láwùjọ àwọn òkúta kọ́ń ni mí nà.
Ọ̀kìn ọlọ́jà ẹyẹ ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó gbọ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má dẹ̀ torí pé mò ń bá ìtayọ̀ kò stupid tàbí kò stubborn, ó gbọ́, don't be rude ẹ́.
I'm sorry.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ torí bá ṣe ń sọ̀rọ̀ lọ yẹn, ìgbà tí mo sọ̀rọ̀ yẹn débi wípé ọkùnrin á ti máa pè ẹ́, ó jẹ́ kí n rántí nǹkan kan.
Kí ni?
Now, ọjọ́ tí mo wá sí chọ́ọ̀chì yín yẹn tí mo fi bá yín ṣèsìn, by the time tá a parí sáfìsì yẹn, ọmọbìnrin kan ó wà ní ẹ̀yìn ọ̀dọ̀ ẹ gangan. Ìgbà tá a ṣe tán, ó ń bi ẹ́ léèrè pé ṣé o ti ń lọ ni, ìwọ náà wá ń dá lóhùn pé o ti ń lọ. Ọmọ yẹn wọ̀ mí lójú, mo fẹ́ fọmọ yẹn.
Ṣé mo ti ń lọ? Báwo lè rí gangan náà?
Ó mọ́ra báyìí, ó ga, ó ga, ní sọ́sì ga jù ẹ lọ dáadáa.
Ẹ̀yin bọ̀dá mi, ṣé kì í ṣe ọjọ́ Sunday tẹ wá torí church tó wọ́n fẹ́ pín nǹkan fáwọn newcomer tó bá ṣẹ̀ṣẹ̀ dé yẹn?
Gbẹ́nu ẹ sọ̀rọ̀, àsọ̀bàjẹ́ pọ̀, àsọ̀bàjẹ́ pọ̀.
Kí ni rántí?
Kò ń ṣe torí nǹkan tó fẹ́ pín fún ní kọ́mà ni mo ṣe wá, mo wá sí chọ́ọ̀chì ní.
Ó ga àbí Túnráyọ̀?
Túnráyọ̀ mo fẹ́ fẹ́ jọ jẹ́ kí n fọmọ yẹn, ọmọ yẹn dáa jù, ó wù mí jù.
Àti fẹ́ Túnráyọ̀ kọ́ ni problem, but problem tó wà ń bẹ̀ ni pé mi ò mọ̀ bóyá ìyàwó alàgbà ni Túnráyọ̀.
Kò fẹ́ dáfá alàgbà yẹn, ayé alàgbà yẹn fẹ́ bàjẹ́.
Kí ló dé?
Wọn alàgbà yẹn nìkan ló wà láyé ni. Dùnà má bínú, jọ ṣé ìyàwó kejì ni àbí ìyàwó kẹta àbí ìyàwó kẹrin?
Bọ̀dá mi, ẹ má máa tó àwọn nǹkan tí ó kàn yín mọ́. Mo ní mi ò mọ̀ bóyá ìyàwó alàgbà ni.
Wo bí màá tú àmà ọ̀rọ̀ alàgbà yín wà ń ta àwọn ọ̀rọ̀ pásọ yín àwa ń gbọ́ ń gbòòrò dáadáa, mo mọ̀ ọmọ ayé ni. Kó fi yẹn lẹ̀ o, kó má tún palẹ̀ lé yẹn o. Irú kí nìyẹn? Ìwọ gan pàápàá gan wo gan o mọ̀ pé ọ̀dọ̀ ara lé ẹni lèèyàn roko sí. Ṣé o mọ̀ pọ̀dọ̀ ara lé ẹni lèèyàn roko sí? Now ṣé irú ọmọ yẹn sì ká níwọ̀ bá mi bá sọ̀rọ̀ tí mo fẹ́ yẹn tí mo tó di ìyàwó mi, ṣé kò ní pay wọ náà? Ṣé bó ṣe jẹ́ pé wọ́n lòun tó ń jẹ fún mi yẹn, ṣé wàá pay ẹni? Now tí ó bá ṣẹlẹ̀ pé o dàgbà jù báyìí lọ tó wá di pé o lọ sílé ọkọ ẹ, ṣé wàá máa wá láti ilé ọkọ ẹ máa wá ṣe oúnjẹ fún mi náà ni?
Ìdá, ẹ má bínú, ojú ló ń rojú ṣàánú. Tó bá ti jẹ́ lórí pákéjì yẹn ni bẹ́ẹ̀ máa wọlé jáde nàbẹ́ máa tọwọ́ bọ inú ṣòkòtò yín. Ẹ bá wa wá change díẹ̀ ká kàn fẹnu kárí fi ẹnu gbá nǹkan ṣá.
Àdóná ìbára rẹ̀ ṣé n tó sọ ni pé o máa gba owó lọ́wọ́ mi pé o fẹ́ bá mi bá ọmọbìnrin sọ̀rọ̀ lára ẹ̀ tí mo rí lára ẹ̀?
Yes na, business ni o gbọ́dọ̀ máa fi family ṣe business yẹn, ó máa kó gbá wọlé bọ̀dá mi.
Ok, business ni pé o fẹ́ bá mi pé obìnrin, ṣé wọ́n ju ẹni tó ń fẹ́yàwó fún mi lọ tó máa wò pé àbọ̀dá mi o, ọ̀rẹ́ mi yìí o, ẹ fi ṣe ìyàwó yín o, wọ́n ju yẹn lọ.
Ẹ mo ti mọ̀ pé broke tó yẹ lẹ̀ ṣe ń ti wèrè bọ̀. Tó bá ti jẹ́ yẹn ni oúnjẹ tí mo sè láàárọ̀ tẹ́ ẹ̀ ti jẹ tí tèmi ti jẹ tèmi, bóyá kémi jẹ kémi fi ṣe oúnjẹ ọ̀sán.
So màá ti lè kú kíyàwó tó dé.
Bọ̀dá mi, ẹ̀ lè kú. Túnáyọ̀ máa bá yín rọ́pò gbogbo ọmọ gidi lọ́mọ yẹn tí gbogbo ẹ̀ bá dàpọ̀ báyìí máa máa flesh ẹ̀ máa máa.
So ó gbàgbé pé okùnrin la máa fi gbé títa àbí ó gbàgbé pé gbà tí n bá jẹun dáadáa lójú mi máa fine tó bá rí mi. Ah, Bọ́láńlé, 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 ò ń ṣe bí ọmọ tó jẹ́ wípé Màámi ṣe ẹ̀gbẹ́ ní hospital ni.
Ẹ̀yin lẹ ń rò bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ ìbí òrò ẹ̀ rárá and it's not good.
Ah, ẹ̀jẹ̀ bí òrò mi àdẹ̀ga jura wa lọ.
It's not good ẹ̀jẹ̀ bí òrò ẹ̀ wọn kì í fi yẹn judge.
Okay.
Àìmọye the same height inú ayé. But ìwà tó ń wí òhù àbígbà tẹ́ pé mi àti ẹjọ́ ọjọ́ mọ̀ yàrá rárá rárá àti rárá.
Ó dáa.
Ìbáwọn kan fi wọṣọ ọ̀run àjìjà ṣé wọ́n lọ́ọ̀ lè ṣiṣẹ́ kémi náà fáwọn.
Ah, Jídé. Hello, Jídé. Báwo ni káàárọ̀? Báwo náà ìtẹ̀ ṣe sí dáadáa? Ah, ẹ mi náà ṣe ìjìnà, mo sáré tidy àwọn kọ́kọ́ up on system. Ah, no, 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 má lọ sọ́fíìsì, má lọ sọ́fíìsì. Má bọ̀lé, má bọ̀lé, má bọ̀lé. Ẹ ó mọ̀ pé a ní meeting pẹ̀lú àwọn. Ah, very good, inú mi dùn kó rántí. Ẹ̀hẹ́n, so má bọ̀lé ká gbalé lọ. Yes, yes, yes. Ẹ má pè mí náà sáré lọ freshen up, okay? All right. Okay there. Ah, Jídé, ọ́fíìsì báwo?
Mátàlì. Ibo ní ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìíra káká. Kí lóhun tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí?
No, but I am not getting it. Listen, sórí èmi Yorùbá bọ̀ wọ́n ní wọn kì í ti ojú oníka mẹ́sàn-án kà.
Òkùnkùn nínú ìmọ́lẹ̀ iṣẹ́ orí kò tẹ́rí.
Ẹ tí wọ́n fẹ́ sọ orúkọ nǹkan báyẹn nìyẹn, ẹ̀dẹ̀mọ̀ pọ́nmọ yẹn wà bẹ́ẹ̀ kọ́ tí ẹ lè ní kó excuse you or something. No, that's not good. Báwo lẹ mọ ẹ? Ah, no. But wait, ọ̀rẹ́. Nígbà tó ń sọ gbogbo àwọn tó ń sọ yìí ń sìn, má bínú, báwo lọmọ yẹn ṣe ń feel?
Mi ò mú tiẹ̀ mọ̀, obìnrin ò ní sense now, ṣé you know? Ó mọ̀ now, obìnrin ò ní sense. Ìrònú wọn báyìí kékeré ni. So
Má gbọ́. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ìfẹ́ ó borí ohun gbogbo. That is it tí máa ń gbọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn. Are you getting me? But now listen, èmi ò ní gbà ẹ́ nímọ̀ràn kó o folólùfẹ́ sílẹ̀ torí pé o ní one pastor now said kinní kan ò lè work láàrin yín pé bóyá kó fi sílẹ̀ àbí nǹkan kan. Èmi ò ní tèmi o, èmi ní tèmi ni mo sọ, mi lè ní kó fọmọ yẹn sílẹ̀. Do you get it?
mo nífẹ̀ẹ́ ọmọ yìí lóòótọ́ o, honestly mo nífẹ̀ẹ́ òun gan dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun.
Lọ́dọ̀ tèmi gan man náà kò jọ pastor òótọ́ lójú èmi because pastor gidi ò ní ever ṣe báyẹn.
Kò yé mi o, honestly, because ah, mo tiẹ̀ tún try láti fún màá ní face, kó tiẹ̀ try láti couple lára ẹ̀ kò. Ah, ok, èmi mo mú yàn wá sọ́dọ̀ ẹ, kan tiẹ̀ try láti compose ara ẹ, ó kàn bóyá ó ń gẹṣin obìnrin ni mi ò understand.
But wait, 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 wait.
I don't understand.
Kó má lọ jẹ́ pé àwọn gan fọ́ fọ́mọ yẹn o. Tó fẹ́ máa máa fẹ́ yàwó ẹ̀ lọ jàre.
Kàyéfì, ah, but bí àwa mọ̀ bóyá tán bá lọ lo spiritual power fún kọ́.
Wọ́n gbogbo ah, ṣé ìwọ máa jẹ́ kó dọ́dọ̀ ẹ̀ mọ́ ni?
Okay, I will try my best.
Ìwọ máa jẹ́ kó dọ́dọ̀ ẹ̀ mọ́ ni? Ah, tọ́ ni o bọ̀bọ̀.
I will try my best.
Kò jẹ́ ká débẹ̀ yẹn ká yàwọ̀ vitamin lounge yẹn ká ká mú nǹkan.
Ó tiẹ̀ ti sú mi, mò ń wo náà pé kí la fẹ́ mú nǹkan.
Mú nǹkan kí má jẹ́ kẹ́nìkan one stupid pastor kankan máa, I'm sorry to say that, but pastor kankan máa
Bàbá mi, mo really appreciate ẹ o. Because mi ò mo rò ó, as in mo rò ó, mo ò tiẹ̀ ríro rárá.
kò lè wọ́n jàre wọ́n ká náà wá gbà fún wa.
Mo rò ó, mo ríro. Àmín.
Wọ́n gbà fún wa.
Ibùgbé. Ibùgbé. Mátàlì. Ibo ní ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìíra káká. Kí lóhun tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ iṣẹ́ orí kò
Ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dọ̀tún la, mo ti dé láti wá bọ̀ lálejò. Àsìkò rẹ ti tó láti fàyè sílẹ̀.
Ikú o! Ikú o! Ikú dẹ̀dẹ̀ ìgò. Kí ló dé? Èyí tí tó fẹ́ pa gan wàyí. Má pa o! Nítorí bó bá ti lè pa, èmi ìgbàgbé ò ní ráyè ṣiṣẹ́ tèmi mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí oore tó fẹ́ ṣe fárákùnrin. Ìfẹ́ kó sí oore náà. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni? Ìwọ̀n ò fẹ́ kó kú, èmi ìgbàgbé mo fẹ́ jọba nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Èèwọ̀ ni o. Ohun kan náà, òun la gbé ké, àlùkò nìkan ní fọ́tí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bí mo ṣe wí bẹ́ẹ̀ ni mo fẹ́ kó ṣe fún mi.
Àsìkò rẹ ti tó ni, jẹ́ tètè mú kó ọ̀nà mi pọ̀.
Máì tí mú kúrò, jẹ́ kó jèrè kékeré díẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ oore tó ti ṣe. Kẹ́mi Ọ̀jájá òkúta kí n tó wá jọba nínú ayé rẹ̀. Èmi Ọ̀jájá, èmi ni mo wí bẹ́ẹ̀. Ooo!
Torí pé alùbàtà ò gbọ́dọ̀ wọ bàtà, tó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan, èèyàn tí ó bá lu bàtà ó gbọ́dọ̀ ti ro. Tá a bá gbá bàtà lábàrà, bàtà ò ní dún. Bá a bá lu bàtà lójú méjèèjì, bàtà ò ní fọ́n tá a fẹ́ kó sọ. Òdìmọ̀dìmọ̀, òdìmọ̀dìmọ̀.
Ọ̀jájá o, àwọn sẹ́rìrì wo ló ti ṣe tó fi fẹ́ kí n sọ́jọ́ kú rẹ̀ síwájú?
Àfọlábí, ẹ wo ní tí mo torí òdì rí mi lénìí, tí mo torí ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀ kankan, torí tara mi pẹ̀lú ẹbí sì tún rán mi wá. Wọ́n ní wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ ń dúpẹ́ tèmi. Ah, oríṣiríṣi oore tó ń ṣe fún mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi. Tí n bá ní ntẹnu gbàdúrà ilé àmọ́.
Ẹ ṣe ẹ̀gbọ́n, ẹ bá ti púpọ̀ èmi lórí aago ká ti sọ yẹn, agbára pẹ́lẹ́ fẹ́ dá a ti sọ lórí aago tẹ̀sán wa tó wá ń dààmú ara yín wá.
Jẹ́ ń dààmú ara mi. Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ah, wọ́n mọ́ mi tí mo ní kò lọ léèwé mọ́, ó mà ti fẹ́ jáde báyìí. Ah, wá ní má dúpẹ́, mo dúpẹ́. Gbogbo ẹbí pátápátá, gbogbo tó ń ṣe pátá, wọn ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Kì í ṣàṣewọ nìkan lolówó tó wà láàrin wa, olówó pọ̀ láàrin ìlú ẹbí wa, àmọ́ èwo ló ṣe?
Ẹ ṣe ẹ tí ò bá ṣe náà ká má fi bọ̀ ẹ àrùn wọn sí ni ẹsì kẹ́sì sí mi kọ́ pé ẹ tọ́lọ́run bá fún kó fọ́ lòmíì ni àjọjẹ òdùn méèyàn kan bá ní ẹ tí wọn bá lówó lọ́wọ́ kóun náà fáwọn èèyàn káwọn náà tọ́ lára ẹ̀ kán fi jọlá òun kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ mọ̀ ni torí ṣe ló yà wá lẹ́nu láì ṣe wọn olóṣèlú.
Àwọn ló ẹ kò ń ṣe é sí mọ́.
Olóṣèlú ló máa ń náwó bẹ́yẹn.
Olóṣèlú kan náwó padàdà kan sìn, EFCC ló máa gbé wọ́n gbé jàǹtò nìyẹn. Ẹ̀yí pé àwọn náà ti ń ṣọ́ra wọn lọ́wọ́, ṣọ́ra lẹ́sẹ̀ ń sìn, wọ́n ti mọ̀ wọ́n ara wọn. Pàápàá jùlọ kò jẹ́ kó lóṣèlú máa lówó lọ́wọ́ bó ṣe nìyẹn. Àwọn òṣìṣẹ́, àwọn businessmen, àwọn olókoòwò ló yẹ kó máa lówó. Òṣèlú ló ń sáàbù ìlú ni, wọ́n ló ń sìn ìlú ni, kó mójútó ọrọ̀ ajé wa lápapọ̀ ká lè fi gbádùn ayé wa lápapọ̀. Nǹkan tá yìí wọ́n fún nìyẹn, pé káwọn kan máa kó sápò, kan máa kó sápò, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà fi ń kú bẹ̀, náà fẹ́ kú bẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ò ṣe yẹn nísìnyí, owó náà kàn kó jẹ́ ń bẹ̀rẹ̀.
Tí wọn ò bá dẹ̀ sí rí pé à ń yẹ̀ wọ́n lọ́wọ́ pé àjọ kan ó gbilẹ̀ báyìí tóòtọ́ wà ń bẹ̀, tí wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ wò, tí wọ́n mú wọn pé nǹkan tó ṣe ìwá ṣàlàyé bó ṣe rówó yìí, tí wọ́n bá rí ṣàlàyé kan ṣe kí ni kan gbé, tí ìyẹn ò bá ṣẹlẹ̀, ìlú yóò tí lè dùn.
Ká sì dúpẹ́ EFCC ti wà ń gbòòrò náà tó ń palẹ̀ wọn mọ́ sí.
Ẹ tí wọ́n ṣe bí iṣẹ́, wọ́n ṣe bí iṣẹ́.
Wọ́n ṣe bí.
Ẹ má rí ẹ tí mo dẹ̀ sọ pé máa ṣe fún yẹn, mi gbàgbé, ẹ jẹ́ kó di ìparí oṣù má kàn sí iṣẹ́ gbọ́.
Ó ṣe mo dúpẹ́, ó ṣe mo dúpẹ́ gan o. Olórí ẹbí wa rán mi sí ẹ o. Ṣe mọ̀ pé ojú tó ń dùn wọn yẹn sì wà ń bẹ̀ gan. Àbájọ wá ni ojú yẹn ni ò jẹ́ kán lè wá.
Ẹ̀kọ́ tí wọ́n ṣe ilé ìwòsàn ojú kan wà ní Jẹ̀bú Mushin àbí Jẹ̀bú Fẹ̀mí, ọ̀nà ẹ̀ ṣàlówó wà, bóyá Jẹ̀bú Mushin àbí Ìtẹ̀lé, ibì kan ló wà ń bẹ̀. Ẹ sọ Ìtẹ̀lé kọ́, Ìléṣe, Ìléṣe, Ìjẹ̀bú Ìléṣe àbí Jẹ̀bú Mushin àbí Jẹ̀bú Ifẹ̀, ibì kan ṣàlówó wà láàrin yẹn tó dẹ̀ mọ ojú ṣe gan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kọ́ ni ká gbọ́n wọn lọ kó nílùú, àwọn tó mọ̀ṣẹ́ náà wà nílùú yìí, wọn kàn fara wọn dáadáa síta ni. Ẹ máa pe ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà ní bẹ̀, dókítà ojú, máa pè, máa mọ báyìí, máa fix appointment tó máa lọ bẹ̀.
Èmi náà ti ṣe fún wọn.
Kò sí wàhálà.
Ó ṣe gan ni.
Ẹ má bí mi ní pẹ́ pẹ̀lú ń bí. Ẹ tẹ bá ṣe tán, ẹ kàn yọjú sí mi ní ọ́fíìsì mi, sáré lọ ráwọn èèyàn.
Ó dà.
Ṣé ọ̀gá ò ní pẹ́ dé?
Wọn ò ní pẹ́ dé mà, ẹ ní sùúrù, wọn ò ní pẹ́ dé, wọn ò ní pẹ́ dé.
Wọn ò ní pẹ́ dé. Ah, ẹ má bínú pé pressure mi yẹn ń pọ̀, ara ọmọ ló ń ta mí.
Àmì, àmì, wọn ò ní pẹ́ dé. Good morning, sir.
Gbogbo ẹ̀ mo ti gbọ́ pátápátá. Gbogbo ẹ̀ mo ti gbọ́. Màá ní kí secretary mi kó kàn sí yín. Ṣe ti yẹn sìn? Á yanjú gbogbo ẹ̀ pẹ̀lú yín láìpẹ́.
Kódà gan, dókítà ṣẹ̀ṣẹ̀ pè mí tán lórí owó yẹn ń sìn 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 ni. Mo wá ní pé à kí n tiẹ̀ tètè wá yọjú sí yín o, bóyá ẹ máa lè tètè bá mi.
Gbogbo ohun tẹ́ sọ ló ti yé mi. Mo sọ fún secretary mi, á pè yín, á yanjú gbogbo ẹ̀ pẹ̀lú yín.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́ gan sà.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́, inú àmọ́ rí ṣe o.
Kò sí wàhálà, kò sí wàhálà,
Ẹ màá máa expect call yín, sir.
kò sí wàhálà, kò sí wàhálà. Ah, okay.
Ẹ ṣé sir. Ẹ ṣé o.
All right.
Lẹ́yìn náà tí wàá rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rere tí ó ṣe. Ẹ mọ̀ wípé tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mọ̀ọ́rẹ́, ayé rẹ̀ ò sì mọ̀rọ̀, bóyá òkú rẹ̀ mọ̀rọ̀ n ò lè sọ ló dáfẹ́lẹ́sẹ̀ kò kọ̀gbẹ́ yín tí ń fojoojúmọ́ wá ní tí ò sọnù kiri, ẹ̀ má wá ní tí ò sọnù kiri. Iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ti ṣe lọ́pọ̀lọpọ̀ ni mo fẹ́ kẹ́ wò.
Kí ló kàn mí káwọn ṣẹ́ rere tó ti ṣe? Dákun dúró, sọ̀rọ̀ wípé mi gan fojú fà wọ́n sí ẹbí tó ti ṣe rí ni.
You call me, sir.
Woman tó lọ ń sìn,
Yes, sir.
mo mojú ẹ̀ dáadáa. Tó bá rí ìta wà dààmú,
Yes, sir.
ìfẹ́ yín lọ́fíìsì mi.
Yes, sir.
Ọjọ́ kíjọ́ tí n bá tó rí yín lọ́fíìsì àti mo bá ní reception mẹ́rin, iṣẹ́ tán lọ́wọ́ ẹ̀ nìyẹn.
All right.
Ó dàbọ̀.
All right, thanks, sir.
Kí ló ṣe tí mo rà ó tí bọ́ra kò tí nà fẹ́lẹ́fẹ́lẹ́ sórí bẹ́ẹ̀dì ni?
Jọ̀ọ́ sir, nǹkan tó fẹ́ ní kì í ṣe mí nílé ṣe jù.
Kí ni?
Ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ yìí, bó ti ẹ jẹ́ ọ́fíìsì yín lẹ bá mi ríṣẹ́ sí, ẹ jọ̀ọ́, màá máa ṣe ní iṣẹ́ tẹ bá rí fún mi, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Má bínú, má bínú, má bínú, má bínú, má bínú. Ṣé oníwèé ìròyìn ni ẹni, broadcaster ni ẹni, àbáwọn tó ń cast news tó bóyá dá ọgbẹ́ kalẹ̀ ń sìn kò yé mi. Ẹjọ́ ló ń rò. Kò yé mi, ẹjọ́ ló ń rò, kò yé mi, jẹ́ kó yé mi, ẹjọ́ ló ń rò. O ò lè ṣe. O ò lè ṣe. Ẹ ti tán, kò sí wàhálà. Èmi náà mi lè lówó mi lẹ̀ láì sí wa mo rí kan díẹ̀. Tó o bá lè fún mi tiẹ̀, èmi náà lè fún ẹ̀ tèmi náà. Tó ti yẹn sìn, ọ̀rọ̀ ti parí nìyẹn, kò sí wàhálà. Lọ bá boyfriend ẹ tẹ́jọ́ ń gbéra yín kiri yẹn, ẹ kó bá ẹ wáṣẹ́. O ti get mi ò lè ṣẹlẹ̀ àánú. O ti gbọ́ mi. Ìta má dé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ni?
Mo ní ìdí iṣẹ́ yìí ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
O lè ṣe àwọn náà ń gbọ́ mi ṣá. Lọ bá boyfriend ẹ kó bá ẹ wá iṣẹ́. Èmi ò ní iṣẹ́ tí mo lè fún ẹ. Tó o bá ti lè fún èmi náà ní ìwọ náà, kò possible. Ó yá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́.
Máa lọ, máa tẹ̀ jáde o. Dúró kókókókó, má disturb mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ń rìn kùnrin. O mọ̀ ẹ́ tẹ̀lé ló wá bá mi lótẹ́ẹ̀lì. Ṣùgbọ́n wọ́n ń gbá bọ́ọ̀ bí ni, àbọ̀n ṣe tẹ́ntẹ́.
Sẹ́yìn náà ti wá rí ní ìsìn pé ikú ló tọ́ sí.
Kí ló dé? Ó ṣe fi ilẹ̀ wòmí, ó mọ̀ pé òṣùwọ̀n sẹ́ẹ̀rì rẹ̀ ó kú ju sẹ́ẹ̀bì rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó fi ilẹ̀ fi ilẹ̀ fún èmi àtọ̀rẹ́ mi Ọ̀jájá, kí ká jọba nú ayé rẹ̀, kí ká fara èyè ṣèbùgbé, ká máa jẹ lágọ̀ọ́ ara rẹ̀, ká máa mú lágọ̀ọ́ ara rẹ̀ títí nígbà bá ti parí iṣẹ́ tiwa. Ṣé bí wọ́n kú dẹ̀dẹ̀ gbò, ó sì wá parí iṣẹ́ tó kù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ má wo gbogbo pé mo wọṣọ, mo wọ glasses, gbogbo kìíní packaging ni, kò sówó. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, tí ò lówó lọ́wọ́, useless o. Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ bíbá yìí náà, ẹ mọ̀ kí n tiẹ̀ wá kan máa ṣe ń bí iṣẹ́ mọ̀ tó máa mówó lọ lé, kémi gan lè máa ṣe fine boy ń gbòòrò, kí n dẹ̀ tún lè máa rí nǹkan fi sẹ́nu. Ó yé yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́.
Ẹ sórí ibi tó ti sọ̀rọ̀ tó ti kúrọ́ àti kéke ló ti mọ pákéjì ara rẹ̀, pákéjì oró ọwọ́ rẹ̀ ló pè sí, torí tẹ̀yẹ̀ bá wọ̀ yóò ṣe bí bọ́yá ìwọ lọ́dílé àwọn gómìnà gómìnà ni wọ́n ní mọ̀ wípé òfúùtù fẹ̀ tẹ̀ àtà tí ò ní kán tó bá kọjá wájú ìta ọ̀dọ̀ mi gbà mí ibi kan mọ̀ wù ọ́ lọ́mọ ní máa wọ ọmọ tó ti múra tán tẹ̀bí líìkì ayé ìbá bá rí nísìn yóò ṣe mú orí jẹ ní o. Wọn ò ní mọ̀ pé òfo jọ́kejì ọjà kò ròfo lè lọ, tó bá kọlẹ̀ lẹ́yìn tó bá bùdé ẹ tí ó mú ọ yóò mú ọ ra sórí ibi tó o bá dín pé tó o bá rí sẹ́ńbì kò kulẹ̀ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ tí a ń bì mọ́, kò ṣiṣẹ́ gbogbo ẹ̀ tí yọ kú páì tó ti yọ, ṣùgbọ́n ẹ̀ ń bọ̀ try torí ọ̀rẹ́ ọ̀gá mi kan mọ́ wáyìn, ó sì fẹ́ràn mi ní mo fọ̀rọ̀ lọ́ọ̀mí tí wọ́n bá ti fẹ́ jáde lẹ́nu géètì, wọ́n wá ní àwọn owó ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Àlọ́ ti ríṣẹ́ tèmi kàn ní pé kí wọ́n wáyìn kí n kàn sọ fún wọn pé ah pẹ́pẹ́ fúrú o, mo ti bá ń rí ìyẹn o, Tó ti yọ nísìn yóò tiẹ̀ bọ́ sí ni, kì í ṣe pé bọ́ yá.
Ok. Ẹ ó ti yé mi. Ẹ ó bá ẹ ṣúọ. Lè ṣe ìjọ wo ni, ṣé lọ́la ni àbí ìjọ wo lẹ máa bá mi bá wọn sọ̀rọ̀?
Ẹ létí sọ gègé ọjọ́ tó ti yọ ọmọ fẹ́ bí rẹ mọ́nú lọ náà tó ti yọ until further notice ni.
Ẹ ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Èwo lọ̀rọ̀ ọmọ sọ bẹ́ẹ̀ sẹ́mi mọ́ ní ilé iṣẹ́ ni?
Ẹ bá ní
Dákun o, ò ní sọ pé ògbẹ́ngbẹ́ ọ kọ́ ọ lọ mu ta wíìdì mọ́ mi o, kọ́lẹ́rà bọ́ọ̀lù o.
ẹ ó ẹ ó yá, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣé kí n fún yín nọ́mbà mi so that at least tẹ bá ti bá wọn sọ̀rọ̀ ẹ lè jẹ́ ó ti yé yín.
Orí ẹ pé o, sẹ́mi bá ti gba nọ́mbà tiẹ̀ tí ẹ bá ti gbé mi sọ̀rọ̀ báyìí.
Ẹ ẹ
Gbẹrangbangbangbangba máa bọ̀ o, gbẹrangbangbangbangba ó ti ṣẹlẹ̀ o, tó ti yọ.
ẹ ó ti tán. Ẹ ṣé kí n pè fún yín, ṣé kí n pè fún yín ni àbí?
Ṣé nọ́mbà jẹ́ mọ́ fóònù.
La ibùgbé ibùgbé. Wàlá sádàlá. Haleka alasada. Ibùgbé Adúníyé. Ibùgbé. Rọ́bì balẹ̀ kàlà mọ́tàlì.
Ẹni, thank you so much for coming. God bless you.
It's okay.
Nice.
You're welcome. Báwo ni? Pẹ̀lẹ́.
Ṣé o ní pé stress wà bí báyìí?
It's okay, Akédúpẹ́ ara ẹni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀, mi ò rò pé ó lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ tá a lè sọ lójú fún. Àmọ́ gbà tó insist pé o fẹ́ rí mi, I have to come. Òpè ní Ṣọlá. So, what's up?
Nítorí ọ̀rọ̀ Dan ni mo ṣe invite ẹ.
Daniel. Nínú ihò kìnìún àbí o?
No.
Don't mind me, I was just kidding. Daniel, your friend.
Yeah. Daniel bá mi sọ àwọn ọ̀rọ̀ kan and it's about you. Ó ní òun ti ń try àti sọ fún ẹ pé òun nífẹ̀ẹ́ gan, òun dẹ̀ serious. At first, I thought he was joking pé èmi ò ní dá sí o. But ìgbà tó ti ń mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan bíi marriage. Mo ní, do you care about her that much? No, serious pé òun fẹ́ fẹ́ ní ẹni mean so much, so òun fẹ́ fẹ́, òun nífẹ̀ẹ́, kí n bóun bẹ́ẹ̀ ní sọ̀rọ̀. Mo ní okay.
Okay, Deji, I'm sorry to cut you short. Daniel gangan ńkọ́? Ó wà láyọ̀ àtàlàáfíà bí? Ṣorí bó ṣe ń wò mí, mo burú gan ni o. Kò kí ń ṣe búburú kéékèèké o. Má rò pé bóyá torí pójú mi tutù, mo sán lórí gan ni. Ìwọ wá imagine pẹ̀lú bí mo ṣe burú tó yìí, kí ọkùnrin kan tí kò ní confidence nínú ara ẹ̀ débi tó fẹ́ ní confidence nínú mi kó wá sọ pé òun fẹ́ fẹ́ mi. Jọ̀ọ́, báwo ló ṣe lè work? Yes, that is what it means. Nígbà tí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tó bá rán ẹ wá lọ máa toast obìnrin. What do we call that? Àtiwọ́ àtòun, ẹ̀yin méjèèjì lójú mi ṣe ló dàbí ẹni pé ẹ̀kan sùn ẹ kọrí síbì kan náà ni. I'm sorry to say, báwo ló ṣe máa máa bọ́kùnrin ẹgbẹ́ ẹ ask obìnrin out? Is he dead? Ṣé ó rán ẹsẹ̀ ń ṣẹ́ ni? Ṣé ó rán ẹnu ẹ̀ ń ṣẹ́ ni? Àbí ẹnu tóun lò wọ́n ti gbé falágbàfọ̀? Kí ló dé tí kò lè confront mi? Ah ah, so kò ní confidence enough láti bá mi sọ̀rọ̀, ìwọ ló ní. So báwo ló ṣe fẹ́ handle me as obìnrin? Báwo la ṣe fẹ́ jọ máa relate? On what basis? You know, I'm sorry if I'm a bit harsh, but that's the truth. You know what? I'll just say, tí ó bá feel pé òun fẹ́ bá mi sọ̀rọ̀, let him come to me himself. So mi ò ní dá ẹ lóhùn, bóyá mo máa gbà àbí mi ò ní gbà. I'm not gonna answer you. Tó bá lè confront me, tó bá feel pé he's man enough láti jẹ́ boyfriend mi, then let him talk to me. But if it's not, kó ní kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká ba lè mọ iye èrè tá a máa jẹ.
Nice one, nice one. So, in a nutshell, you want Dan to come himself. Kó wá bá ẹ sọ, kó wá fi ẹ̀gbọ́n rẹ̀ bẹ́ sọ. That's what you want. I guess that's the best.
Anyways, kí ló ṣẹlẹ̀? Kí ló fa omi?
Yeah, because nǹkan tó gbé mi débi ni mo fẹ́ ọkọ ronú kí n tó wá máa.
Ṣé èmi ló ń pretend fún, èmi ni wọ́n fẹ́ máa díbọ́ fún? Aláyé gbọ́ tí kò mọ tíjọ.
So what do you care for?
Èmi ìkókò ajégun jẹran. So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé ọmọ yẹn sọ pé kémi wá fúnra ra mi.
Kí mi wá fi ẹnu ara mi sọ nǹkan tí mo fẹ́. Àbí? Tó dẹ̀ mọ̀ mí.
Mo mọ egungun náà ni. Mo ti nǹkan tó ń bá fún mi ni wípé kí ni reason tó fi sọ pé kí n máa bẹ bá bèbí sọ̀rọ̀? Ìwọ tó yẹ pé normal normal tó bá mú obìnrin sọ́wọ́ báyìí, ó máa tú gbogbo screw orí wọn dànù tó máa yọ̀ dànù ni. Why do I have to talk to her on your behalf? Bá sọ̀rọ̀ fún rẹ̀ náà.
Ọ̀rẹ́, sórí mo kàn ní kí n tún lo level mi and more so jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí gẹ̀ọ́ yìí, èmi fẹ́ fẹ́ ni o. Kò fọ́ ní. Ó fi pé mo ń ṣeré.
O fẹ́ fẹ́?
Yeah, mo fẹ́ fẹ́ ọmọ yìí.
Ẹ́
Sórí ó yàtọ̀ sáwọn ọmọ tí bí tá à ń sórí lè láì tí bá sọ̀rọ̀ rárá mo ti ní ìfẹ́ ẹ̀ sí. You understand? So èmi kàn fẹ́ kí ìwọ jálárì náà ni. Ṣé o mọ nǹkan táwọn bàbá wa máa ń ṣe ń gbà yẹn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ fẹ́ yàwó, wọ́n máa rán àwọn ọ̀rẹ́ wọn lọ bá a so that wọ́n á jẹ́ alárinà.
iná wọ́n máa standing.
Nǹkan tí mò ń try láti ṣe. Normally, ká lè mo fẹ́ ṣe bí n ṣe máa ń ṣe ni. Tí máa ṣẹ́jú mọ́ lásán kò ní ní choice.
Mo mú ẹ.
Ó mẹ́ni tó ní.
Bọ̀ wá ká má tanra wa. Orí ọwọ́ ta wà ń sìn. Ọmọ yìí sọ pé àfi kò yọjú sóhun fúnra.
Ẹ ó yẹ kó mọ̀ pé rò òkun òkè ní òun ṣe problem.
Yọjú sí i, yọjú sí i.
Màá lọ bá a sọ ṣó tán. Ṣó tán.
Lẹ́yìn bá dẹ̀ báyìí ni kò sọ fún mi kí n mọ̀ for the first time.
Ó mọ ẹni tó ní.
Ṣé kí ni gbẹ̀gbẹ̀ lórí gbogbo àìsàn pátá wo nìyẹn? Pátá òun dà. Dáhùn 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 ẹ tó ti dàgbé kó kílẹ̀ fún mi. Gbẹ̀gbẹ̀ lórí gbogbo ẹ bá ṣáà wà nínú ẹ̀. Ṣáà wà nínú ẹ̀ tó fẹ́ máa bá fa irú ẹ̀ gbogbo.
Mi ò dàbí rẹ̀ níjọ́ kan, òun sẹ́rù mi borí kalẹ̀.
Ṣoṣoṣoṣoṣo máa ṣe bí ẹgbọ́n lọ́wọ́ kankan lédè mi ò, èmi ò ń bá gbogbo àwọn èèyàn báyìí ṣe àwọn ọjà àwọn wọ́n bá sọ̀rọ̀ dà.
Àwọn rèé, àwọn rèé.
Dúró mi ti bẹ̀rẹ̀ kọ́kọ́. Calm down, aláyé, calm down. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, pásítọ̀ mi. Kí ni gbẹ̀gbẹ́ ẹ wá? Kí ni gbogbo gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀? Kí ni gbẹ̀gàn? Kí ni gbẹ̀gàn? À wà.
Àwa ní alàgbà àpọ̀.
Ó dàbí tí bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú yẹn tí ń gbọ̀n létè. Ó dàbí fẹ́ bí ní nǹkan kan ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn, and that is just the reason why I'm here. Listen, wọ́n ní máa yìí ó mú ìyàwó ẹ̀ wá síbí, àfẹ́sọ́nà ẹ̀ wá síbí. Okay, wọ́n wá sọ́nà lọ́dọ̀ tiẹ̀. Wọ́n ní wọ́n wá sọ pé kíní kan ó da. Ọmọ ìyá mi sọ tó sọ. Sọ.
Ẹ wo alàgbà, Ọlọ́run á fún yín ní ẹ̀mí sùúrù.
Ọmọ máa ń wo pé mo bá òun ṣeré ní ṣá.
Ti bọ aago ní sùúrù, má ti bọ aago ní sùúrù, ní sùúrù.
Dúró, calm down. Ní sùúrù, ìwọ gbàdá ní, ìwọ ṣáṣì gbàdá ní iná. Ókè, ọmọ tó ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́mi lẹ́mi sùúrù. Èmi tẹ́mi ń bọ̀ láti ilé.
Má pè lè.
Ókè, èmi tí mò ń bọ̀ láti ilé.
Ẹ má lùnà sílé Ọlọ́run o. Ẹ má lùnà sílé Ọlọ́run o. Ẹ má
Má sáré mọ̀ ìyá ẹ̀, má tẹ́, má tẹ́. Ó dà, kí ló sọ?
Ẹ wo ṣe rí, ẹ jẹ́ ká máa.
Ó dà, ẹ̀ àlàyé. Ń tẹ̀mí ẹ̀ ń sọ gangan, mo fẹ́ gbọ́ original.
Wòmí, ẹ jẹ́ ká máa farabalẹ̀.
Ok.
Àìfarabalẹ̀ náà ló ṣe àwọn náà.
Ok.
Ṣe rí bọ́n ṣe débí. Ẹ̀mí ọ̀run kọ́kọ́ gbé part one wá ní pé wọn ò bára mu. Ṣe rí bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n á dúró pé suspense lẹ̀mí ọ̀run sí nínú part two. Wọ́n yìí máa bára mu láwá wá wọn tì láàárín wọn.
Ṣé bó ń gbọ́? Ok, ń tẹ̀mí ọ̀hún sọ, mo fẹ́ gbọ́.
Ṣé nígbà tí wọ́n tú wa lẹ́nu suspense yẹn, ẹ̀mí ọ̀run wa sọ pé wọ́n bára mu. Àwọn méjèèjì wọ́n dàbí gómìnà sí.
Mo máa lọ báyìí kan. Ọmọ mo máa ná báyìí kan ṣá. Mo máa ná. Ó dà ṣé kí n já ẹ, tí bá ti ń bínú ni mo máa ń ké. Tí bá ti ń bínú ni mo máa ń ké. Ṣé kí pé mo ti ń ké?
Àná ti bára mu ṣe.
Mo jẹ́ mọ́ kí pé mo ti ń ké. Wọ́n ní ìyá ẹ̀.
Ayé àwọn méjèèjì
Wọ́n ní ìyá ẹ̀ kan. Ó dà, mo máa ná yá pásítọ̀ iṣẹ́.
ó sì gbọ́n tí yàn.
Ó dà, kí ló tún sọ? Olówó á rí bo.
Máa lọ sádùúgbò àwọn ọmọ ìyá mi.
Ẹ wo àná ti dàbí ìwọ, ẹ wo bí Jacob àti Rebecca, wọ́n á bímọ, wọ́n á tún bí orílẹ̀-èdè.
Wàá tún borílẹ̀-èdè, wàá nà yá ẹ̀, wàá borílẹ̀-èdè. Ó dàgbọ́ bí tọ́ba ti bí ẹ rẹ jẹ́ kó rí ẹ ládùúgbò àwọn ẹ̀, wàá ní kó yá sùtánà ẹ̀, wọ́n ya sùtánà ẹ̀.
Wọ́n máa má rí.
Ó mọ̀ mi, tí wàá ti bínú ni mo máa ń ké. Bọ́sọ̀ màkọ́ mo ti yọ mi lójú, mo ti ké, mo ti yọ mi lójú. Màá fàtọ́ ara mi yàrá bá ẹja mi ò kò fò ọ̀nà pásọ̀ lè ní ìkẹ́ eléyìí. Bọ́sọ̀ màkọ́ mo ké, mo yọ mi lójú tó mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mi ni wọ́n bàtà, Ọlọ́run mi ni wọ́n bàtà, màá rí.
Ó fi ẹ̀sẹ̀ epo dín ìlú mú. Sí Ọlọ́run àgbà kan lọ́wọ́ ẹ̀yìn nígbà tí mo wà nínú ayé kan ní ìlú lára ẹni wọ́n á ti fi sínú bíi tábà.
Ẹ kú iṣẹ́ Olúwa sá. Àfi k'Ọlọ́run túbọ̀ máa ṣagbára yín dọ̀tun o.
Ẹ pẹ̀lẹ́, ẹ ti wà ńbẹ̀, ẹ ti dé.
Àní ríru eléyìí mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́, ṣé kò fẹ́ jẹ ríru?
Kí ni kókó inú ìwé ìròyìn?
Okay sir, headline ni pé mi ń feel pé bóyá a máa padà gbé ọ̀rọ̀ yín lọ sí Kétu kán bá wa settle àwọn àgbààgbà jọ. Bẹ́ẹ̀ ni daddy, ẹ ti rí yàn sọ fún yín rí pé ẹ rí bí pósí Adélabú. Ẹ ti rí yàn sọ fún yín pé orí yín rí lọ́kọ̀lọ́kọ̀ bí ọ̀nà Ìbàdàn, Abẹ́òkúta sí Ìbàdàn, ẹ rò pé àwọn bíi ọ̀nà tó bend bend yẹn wà ń bẹ̀. Àti pé mò ń wò pé daddy, ẹ má bínú o, Ọlọ́run ọba mi ò yájú sí yín o, òótọ́ ọ̀rọ̀ kan máa ń korò ni, òótọ́ ọ̀rọ̀ máa ń korò bí wọ́. Mo ń wò pé bóyá dry gin náà fi ṣèrìbọmi fún yín náà dẹ̀ tún fi tàmì oró fún yín. Ah ah, kí ló dé? Daddy, ẹ má bínú sá o, ẹ má fi ṣèbínú o, don't be offended sir.
Mi ò gbọ́dọ̀ bínú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣé bí wọ́n mú yín wá bí pé kí àwa dáwọ́lé kí n tó wà lára yín lè lọ náà ni. Ìyẹn ni pé iṣẹ́ wa ò tí ì yọ. Ẹ sì ní ìdí pé ká kó náà mọ́ yín dáadáa kẹ́ ẹ lè gbádùn. Mi ò gbọ́dọ̀ bínú. Tí bá bí nígbà tí mo bínú síṣẹ́ ọwọ́ mi ni, Ọlọ́run á fún yín ní àlàáfíà.
Ẹ sà, mo kàn ní ìbéèrè kan ṣoṣo fún yín ni sà. Ẹ jọ, mummy yín yẹn, grandma, ṣọ́ọ̀ṣì wà láyé?
Ẹ ìyá ológì, wọ́n wà.
Èmi kàn ní ìbéèrè ẹyọ kan fún yín ni sà o. Ẹ jọ̀ọ́ sà, ṣé ìṣe pé bóyá wọ́n pamọ́tàn fún yín àbárọ̀ bá pé bóyá bíi ajá gbé ibi ọmọ yín lọ yẹn, placenta?
Ẹ wò mí, ẹ máa ní ìdí láti lọ sí Iléṣà Wesley Guild Hospital. Ṣẹ̀gbọ́n kẹ́ ẹ lọ sí investigation bẹ́ẹ̀. Ó lè jẹ́ gbàtàn strike náà bí wa carelessness tájà fi gbé placenta lọ. Ẹ máa ní ìdí àti lọ sí investigative journalism. Ṣẹ̀gbọ́n.
Daddy, mo wá ń wò pé ìgbéyà yín máa fẹ́ dàbí ti Sọ́ọ̀lù. Ṣé ń pé Sọ́ọ̀lù ọba ya wèrè ni? Torí ó máa ń fi pé nǹkan o, grace Ọlọ́run wà fún òun, oore ọ̀fẹ́ wà fún òun, ó wá mí sísè oore ọ̀fẹ́ yẹn kó má dàbí pé bóyá, ẹ má bínú daddy o, torí mi ò fẹ́ kẹ́ ya wèrè, kò ní dáa kó yẹ pé èèyàn tó ń wo wèrè náà máa padà ya wèrè sá o.
Ẹ gbà, ẹ kọ̀ọ̀kan pé any problem go, thank glory be to God. Ẹ kọ̀ọ̀kan pé any problem at last, glory be to God. Ẹ ti ń wà òkè bọ̀ díẹ̀ díẹ̀, ẹ continue pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Mo kọ̀ǹkọ̀ ẹ̀ mọ kọ́ńkọ́ra more than kọ̀ǹkọ̀. Ẹ mo ní pé èèyàn tó ẹ̀wọ̀n kó àwọn wèrè náà lè máa ń kó wá ṣọ́ọ̀ṣì. Ẹ̀ kó má yẹ pé èèyàn tó ń wo wèrè náà padà ya wèrè. Ẹ má bínú daddy o, kó má yẹ kí bóyá adarí ìjọ olùṣọ́ àgùntàn ẹ kó má dàbí pé bóyá máa máa tẹ keyboard fún yín ní everyday kó tó di pé ẹ máa gbádùn, kó má dàbí pé ẹ máa ní gángangan. Daddy, bọ́ ṣe mọ̀ pé kó tó di pé dé church yìí, àmọ́ ìyá wa ta wà ní church. Ṣé èrè kò ṣe pé bóyá títí orí tí la ṣe ń wá church o, torí oh Jésù Kristi, báralẹ̀ báralẹ̀, calm down, calm down, báralẹ̀ báralẹ̀. Kó má dàbí pé bóyá yàn ń ṣàgbèrè parish ni o, Ọlọ́run làwọn wá sí kò ń ṣẹ̀yìn tẹ̀kan dàbí kùmọ̀ tẹ̀ dàbí ọmọ orógùn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àìmọ̀ṣẹ́ kọ́ ọmọ orógùn ló mú torí tó torí bo inú omi gbóná mi ò ní sì sọ.
Ṣe rí level tá a dé yìí náà, ṣé pé mi ò mọ nǹkan tí mo lè sọ? Bẹ́ẹ̀ mo ti ń bọ́ sí i lọ́wọ́ àti ń di aláṣìírí ara wa ni. Kálẹ̀ lómi tí ń bá lanu há báyìí, màá ní kí ilẹ̀ lanu bí Akáni á lanu báyìí, á gbé irú ẹni bẹ́ẹ̀ mi, wọ́n á máa gbóhùn ẹ̀ nínú ilẹ̀ lọ́hùn-lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ṣẹlẹ̀ nígbà wọn ní nínú Bíbélì nígbà ayé Mósè, ó ní bọ́ sálúbàtà rẹ̀. Bẹ́ẹ̀ ni, iná yẹn gan mo fẹ́ rí.
And ṣé mọ̀ pé ó dé stage kan nígbà tí Ọlọ́run, nígbà tí Sátánì bẹ́ẹ̀ sì ṣe ọmọ àgbòrò lọ́rùn, bí ìgbà tó dé stage kan fọ́ Ọlọ́run lọ́rùn, tí Sátánì tó dúró síbi igi ń gònà fún ẹ̀ báyìí, tó bẹ̀rẹ̀ sí ní bá pín ìjọba sí, tó bẹ̀rẹ̀ sí ní ṣe agbèrò lọ́rùn, tó ń pín àwọn tó ń tó lọ print receipt tiẹ̀, tó ń jáwèé lóríṣiríṣi receipt ìjọba ọ̀run yàtọ̀ sí receipt ti Sátánì, tí Ọlọ́run á fi bínú tó lé Sátánì tó lè padà wá sáyé. Ìbínú yẹn ó ti ń dé báyìí. Mo rò pé level tọ́lọ́run náà dèrè òun lèmi àti yín wà yìí. Èmi àti yín náà ti bẹ́ẹ̀ wòsàn bẹ́ẹ̀ wòsàn pẹ̀lú nǹkan tẹ́ ń bá mi fàánú ṣọ́ọ̀ṣì, ó dàbí pé ẹ máa máa lọ. So therefore, wọ́n ní ká wò yín lọ́wọ́ tá a wà, ẹ gbádùn, ẹ gbádùn. Ó dọ̀ pé final stage lẹ wà, ẹ ti kú on probation, final stage lẹ wà. Tí gbèsè yín tẹ́ tó run yín bá mú mi, tó run yín bá mú mi, ó dàbí pé àgbà fún ìjọba ni àrò tàbí yàbá ló máa ṣètò ọ̀rọ̀.
Daddy, ẹ̀ ní ṣe fẹ́ ké ni?
Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́lọ́ náà tó fi lé sùn ayé. Ó bóyá ó dé level tọ́lọ́run fẹ́ ké ló fò pé èṣù, go to the world and destroy the world.
In a nutshell, ṣàfẹ́ ké báyìí.
Èmi ò ṣe nọ́ọ̀sẹ̀ ẹ jọ.
Mo ní
Ṣé ẹ ti lo kíní ti bí? Ẹ ti lo mi olùtọ́
lákòótán ara ẹ fẹ́ ké. Ẹ wo bó ṣe rí, wọ́n dàbí ikú mọ̀. Ẹ rò pé bóyá torí tí la ṣe ń wá ṣọ́ọ̀ṣì ni, kó má dàbí pé ọ̀kan máa lágbèrè ṣọ́ọ̀ṣì, èèyàn máa lọ parish bí lọ parish tọ̀hún la ṣe dúró síbí.
Àwa wí tán, wọ́n dàbí àkànmọ́ nínú olóko. Dádì, ẹ má bínú o.
Daniel, kí ló ń ṣẹlẹ̀? You're just staring at me, oh, then smile. What's going on?
Sorry about that. But sorry, tí mo fi lè máa wò ẹ́ tó tó yẹn, mo kàn fẹ́ kó understand wípé I'm seeing a lot. Because sorry, bí mo ṣe wà yìí, I've been to different places and I've seen different faces. So to be frank, seeing you alone, ó dàbí ẹni pé mo rí nǹkan tí mo rí rí. Mo rí a lot nínú ojú ẹ̀. So, you know one thing, please, I want you in my life. I mean, mo fẹ́ kó wá sínú ayé mi. Because, see, I'm very sorry to put it in that manner, but you know I know what to do. Mo mọ right time tó yẹ kí n ṣe nǹkan yẹn. But bí ó ṣe ń ṣe mí kò jẹ́ kí nǹkan tí ẹ lè mọ nǹkan tí mo fẹ́ sọ. That's the point. But babe, I really need you. Seriously, nǹkan tí mo ń rí ó yàtọ̀ sáwọn nǹkan tí mo ti rí nínú gbogbo ayé mi.
Daniel, could you please just go straight to the point? What are you trying to say?
Okay, this is what I'm trying to say. Babe, I want you to be my wife. Like I said, it's not as if I don't know what to do at the appropriate time. But bó ṣe ń ṣe mí ò jẹ́ kí n mọ nǹkan tí fẹ́ sọ.
Daniel, ṣòtìrì, mo feel pé gbogbo nǹkan tó ń sọ ó yé mi. Mi ò wá ní fẹ́ kó I wouldn't want you to waste too much time. Alákọ̀ọ́kọ́, you are a great guy. Mo tún mọ̀ ẹ́ tipẹ́. Mi ò dẹ̀ káwà tí ò dá mọ́ ẹ lọ́wọ́ rí. I know you're good, but the truth is, it's not you, it's me. Mi ò ní interest. I can be your friend, but ipe à ń fẹ́ra wa yẹn, pé a kò gbàgbé ẹ̀.
Babe, you see, it's like you don't understand what I'm trying to say. So I'm trying to say is that I am not talking about boyfriend, girlfriend here. I'm talking about you becoming my wife. That's the point. You see, kò sí nǹkan tó fẹ́ tí mo ò ní ṣe. This is
Ẹ but tí máa sọ fún ẹ pé mi ò fẹ́ marry nǹkan.
I don't.
You should. Tí máa sọ fún ẹ pé mi ò fẹ́ marry nǹkan.
Like,
Like I'm not getting married.
You wouldn't want to do that.
How is that your business? How is that your life? It's my life. Yeah. Èmi mo ní life mi now. Nǹkan tí mo bá dẹ̀ fẹ́ fi ṣe, ọwọ́ mi ló wà. Nǹkan tó wù mí mo lè fi ṣe. So maybe I'm just one of those ladies tó ti decide pé òun ò fẹ́ fọ́kọ. Ṣórí, mi ò lé ẹ. The truth is I like you because you are a good guy. A lè jẹ́ ọ̀rẹ́, okay? Tó o bá mind láti èní lọ, I can be your best friend. That is tó bá gbà pẹ̀lú mi o. But tó bá gbà pẹ̀lú mi, kò sí nǹkan tó ní ká má wà bá ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá bá yínra máa kíra wa, ai ai, kò ń ṣe big deal. But fífẹ́, kò bá jẹ́ ìyàwó ilé, kò bá jẹ́ ìyàwó ọ̀tà, kò bá jẹ́ tójú ọ̀nà, kò sí tó wù mí nínú gbogbo ẹ̀. I'm not doing. Ṣé o fara mọ́ àbí o ò fara mọ́?
So how far?
Ọ̀rẹ́.
Ó kàn rẹ́rìn ni. Wetin she talk?
Tí n bá sọ nǹkan tí ọmọ yìí sọ fún ẹ, wàá kàn máa wò mí bíi pé ṣé mo wà òkè. Ṣé o mọ nǹkan tó fọ́ ni? Kó obìnrin ò difficult tó gbogbo level yìí.
Mm-hmm, sure.
But ọmọ yẹn difficult débi wípé mo ò lè explain ẹ̀. Mo ti sọ ọ̀rọ̀ dé level kan tó yẹ pé mo kàn ń wò pé the next thing tó yẹ kó ní láti sọ fún mi ni pé okay, òun ti gbọ́. Ṣé mo nǹkan tó máa sọ fún mi?
Wetin she talk kiri sọ?
Ó ní tó bá yẹn bọ̀rọ̀ dating ni láàárín mi àti òun, kí n take it off my mind. But we can be friends. Mo wò pé.
You can be what?
We can be friends.
Wetin dey do you? Wetin dey sup? Ah, we can be friends ní gbogbo yín sọ́nsìn yìí. Tó bá ti toast wọn, tó bá ti ask wọn out, tó bá ti ní we can be friends, ó ti fún ẹ pass. Ó ti gbé e sí orí owó tó wà powerful. Nǹkan tó happen sí ni pé ṣé àwọn girls tó wà ń tàn sìn, tí wọ́n bá ti toast wọn, tí wọ́n bá ti ask wọn out, wọn kì í fẹ́ fi gbogbo ẹnu sọ pé yes, ó máa dàbí pé àwọn cheap or bóyá àwọn ti cheap jù. So wọ́n máa sọ pé we can be friends, we can be friends. Ìyẹn mi pé kájọ wà. So gbogbo àti bájọ wà yẹn, wọ́n máa ṣọ́ ìhùwàsí ẹ, ìṣesí ẹ, bó ṣe ń ṣe, bóyá o calm, bóyá o tutù, bóyá o wà responsible, bóyá o ní dignity, bóyá o ní integrity. Kó tó wọn máa ṣọ́ gbogbo period yẹn, we can be friends, òun ni new pass. Táwọn obìnrin fún àwọn ọkùnrin síwájú fún ẹ ní we can be friends. Gbàgbé gbàgbẹ́sìkì. Ah!
Ọ̀rọ̀ rẹ̀ sórí kò kì í ṣe wípé bóyá mi ò understand wípé nǹkan tó sọ yẹn bí ìgbà tábà fi hàn ní green light ni. Mo get, but probably because mo ti chase obìnrin ó ti pẹ́ díẹ̀, kò jẹ́ kí n lè mọ̀.
O ti já sí.
Mo kàn ń fi pé how can this girl tell me we can be friends, ah, lè date.
Ó normal, ó normal, ó normal. Kó tó ń sọ yé mi, ó normal. But ṣé gbogbo obìnrin ò rí bákan náà? Ó tún ti já sí new dimension. Ó ti bóbìnrin mi pàdé nìyẹn. Method tọ́jú ẹ̀ nìyẹn. Ìwọ ni ó máa dúró sí method ẹ̀ tó máa fi ẹ̀ ń ta ẹ̀.
Ẹ ti lọ náà nìyẹn. Ṣùgbọ́n àmọ́ kan tó fọ́ ni mi kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló fi pé àlejò jáde kíkan take care out, pé ká kàn chill níbì kan. Ó ní anytime kí.
Ah! Orí kò sí fọkọ̀. Gbogbo nǹkan lọ́mọ yẹn ti ṣe fún ẹ, gbogbo nǹkan tó fẹ́ yóò ti ṣe gbogbo ẹ̀. Drive, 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 drive.
Yá lọ máa chill out.
Ọ̀fà kẹ̀? Ọ̀rọ̀ ọ̀fà kọ́ ni mo bá wà yìí. Ọ̀rọ̀ ọ̀fà kọ́ lélẹ̀. Wo, ìwọ ló máa ṣiṣẹ́ tiẹ̀. Àfọlábí ni kò sọ pé whatever tó bá ṣe, kó má jẹ́ kó pẹ́, kó máa bọ̀. Sọ fún, sọ fún, sọ fún, má yẹ kó pẹ́.
Ibùgbé la ibùgbé ibùgbé wàlá sádàlá haleka alasada ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka.
Nínú ọ́fíìsì mi kí n máa dá ẹ dúró. Yeah. Ah, oh, jẹ́ kó fẹ́rẹ́ ní tèmi.
No, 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 no. Ìkọ́jú kan lọ. Àfọlábí, ọ̀rọ̀ mímu jíjẹ kọ́ lélẹ́yìí. No, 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 no. Nǹkan tó ń sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn kò yé mi. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́, ok? Òun try láti sọ fún mi pé contract tá a jọ ń bid fún, pé kémi, ó dà pé òun sọ pé kémi step down, ok? Pé subsequent ones máa ṣe kí wọ́n wá ṣe tí à ń bid fún yìí tó mọ̀ pé ó likely kò jẹ́ mi ni máa gbà.
Àti pé mo ti máa ń jọwọ́ lẹ̀ fẹ́ náà ọ̀kan náà ni kó ọ̀dọ̀ fi mí lẹ̀ kó fi lélẹ̀ fún mi ẹ̀yọkàn péré kémi náà ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá rẹ̀ kù mí tó bá tún yọjú wàá máa mú yẹn.
Tó máa nìkẹ́ Fọlábí. No, kí ló ń sọ yìí? Àṣé ẹ possible ni?
Kí ni ò possible? Mo ti máa ń fún ẹ láwọn àyè kó ọ̀nà ṣàwọn iṣẹ́ kan náà. Ẹ eléyìí tó lè fẹ́ ṣe fún mi yìí sìn, ẹyọkan péré ni, ẹyọkan nu méje tí mo ṣe fún ẹ.
Fọlábí, yẹ ẹ sọ lóòótọ́, o ti máa ń juwọ́lẹ̀ fún mi. Àwọn olówó kéékèèké nìyẹn, Fọlábí. Ọmọ yẹn tó wà nulẹ̀ ni huge sum of money.
Ẹyọkan yìí tó ti ṣe náà ti máa ń juwọ́lẹ̀ fún ẹ, mi ò pa kọ́bọ̀ lórí ẹ̀. Tábàdíkà ṣe náà, owó yẹn ju owó ìjọba gbà lọ, ó jẹ́ ìjọba gbà lọ náà.
Fọlábí, kí ló dé tó ń ṣe báyìí? O mọ̀ pé mi capable láti handle business yìí náà.
Èmi ni mi ò capable.
Mi ò tí ì sọ bẹ́ẹ̀ fún Fọlábí, but all I'm saying is jẹ́ kí mi ṣe lè subsequent ones àmọ́ bá ṣe máa yọ síra wọn. Fọlábí, èmi àti ẹni náà, we are friends.
Tó ń sọ yẹn pé jẹ́ pé òun ní yọ ilé ilẹ̀ fún mi.
Fọlábí, mi ò lè yọ o.
O yọwọ́. Gbéjẹ́ o lè yọwọ́.
Ah, Afọlábí, ọwọ́ ilé yóò ṣe yọ.
Ẹ kò sí wàhálà, láti wọ́n ti fẹ́ sọ nìyẹn. Kò ti fẹ́ yẹ fún náà nìyẹn. Nǹkan tí fẹ́ yẹ fún nìyẹn.
Kó tó pè mí fún nìyẹn. Case closed. Kákú pàdé field.
Àwọn iṣẹ́ wọn ṣe ya, wọ́n kàn ṣáà ya ọlọ́kànjú àṣà. Kó fẹ́ ẹ̀kan lẹ̀ fún mi lóòótọ́ mi ti fi méjì lẹ̀ fún ẹ ló di ọ̀rọ̀ yìí.
Ibùgbé la ibùgbé ibùgbé wàlá sádàlá haleka alasada ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka.
Èmi ló wá ṣe ń bí.
Ah,
Èmi wà pààyàn, mo wà pààyàn ládùúgbò yìí ni. Mo á wò pé ah, kó má dàbí pé èèyàn kọjá wájú rẹ̀ bọ̀ èèyàn kọ́ bá. Ilé ìṣèkà fún ọ, iṣẹ́ àwọn onígbà tó rẹ̀ ń bẹ́ láàyè ilé wọlé. O rí nǹkan tí mò ń rí?
Mi ò rí nǹkan kan.
Ṣé kìí ṣe pé arákùnrin tó dùn, ṣé kìí ṣe pé ń wò mí àti ẹ?
Kò lágbára tó fi rí wa. Kò lè rí wa.
Pẹ̀lú bí ṣe ń wò yìí.
Níbo ló ti fẹ́?
Ibùgbé ibùgbé. Wàlá sádàlá. Haleka halasada. Ibùgbé. Adúniyé. Ibùgbé. Rọ́bì balẹ̀ka.
Ibùgbé ibùgbé. Wàlá sádàlá. Haleka halasada. Ibùgbé. Adúniyé. Ibùgbé. Rọ́bì balẹ̀ka la mọ́tàlì. Làjà láfíríkà. Ibùgbé. Ibùgbé ibùgbé. Wàlá sádàlá. Haleka halasada. Ibùgbé. Adúniyé. Ibùgbé. Rọ́bì balẹ̀ka la mọ́tàlì. Làjà láfíríkà. Ibùgbé. Ibùgbé. Ibùgbé ooo. Mátàlì. Ibùgbé. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ṣé kì í ṣe kó tẹ́rí?
Wala sadala haleka halasada. Ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka la mọ́tàlì làjà láfíríkà ibùgbé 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 mọ́tàlì. Kí lóhun tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé orí kó tẹ́rí? Ibùgbé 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 mọ́tàlì ibo ní ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí lóhun tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé orí kó tẹ́rí?
Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìíra káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀. Ibùgbé. Ibùgbé. Ibùgbé ooo. Mátàlì. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìíra káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀. Ṣé orí kó tẹ́rí?
Ṣé bí à ń forí sí? Ajá ló mìíràn káká. Ìlú tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ibùgbé, ibùgbé, ibùgbé ooo. Mátàlì. Ibùgbé. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá ló mìíràn káká. Ìlú tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé orí kó tẹ́rí?
Ibùgbé wa ṣé bí à ń forí sí. Ajá lómìnira káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa ṣé kì í ṣe kó tẹ́rí. Òkùnkùn nínú ìmọ́lẹ̀. Mátàlì ibo ní ibùgbé wa ṣé bí à ń forí sí. Ajá lómìnira káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Mátàlì ibo ní ibùgbé wa ṣé bí à ń forí sí. Ajá lómìnira káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa ṣé kì í ṣe kó